Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ ọ̀dùnbí. Orúkọ mi ni Ìbítáyọ̀ Joshua, ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Lórí ètò tí mo máa lọ́jọ́ ti tòní, ó dá lórí ìmọ̀ ló láyé gẹ́gẹ́ bí a ti ń bàbọ̀ látẹ̀yìnwá. Àmọ́ kí tó máa tẹ̀síwájú, mo kí ẹni ọlọ́lá jùlọ, èèyàn mi pàtàkì, ọ̀gá iléeṣẹ́ yìí, Ọmọọba Lẹ́kùtì. Mo kí wọn pé wọ́n kú dédé àsìkò yìí náà, ilé àti ọ̀nà wọn, Olúwa yóò bá mi bá wọn tún ṣe. Bákan náà, iléeṣẹ́ yìí yóò máa gbèrú sí nínú ọlá, nínú ọlà, nínú ìbùkún ní gbogbo àgbáláyé tí wọ́n bá ti ń gbọ́ ètò lórí iléeṣẹ́ Face TV Africa yìí. Lágbára Ọlọ́run, òkìkí ẹ̀ yóò máa milẹ̀ sí gbogbo àgbáláyé ni. Àmín. Bákan náà, mo kí àwọn ọlọ́wọ́ bọ́tì mi tó ń bẹ nílé agodo pẹ̀lú mi níyìn. Mo kí wọn lọ́kùnrin lóbìnrin, nítorí pé àsìkò gbà mí ní láyè. So mo fi orúkọ Ọlọ́run, mo fi kí gbogbo àpapọ̀ ní ẹ̀kọ́ náà pé ilé àtọ̀tọ̀nà yín náà kò ní bàjẹ́ o, yóò máa júṣe fún yín. Bákan náà, ọwọ́ tẹ́ fi ń tẹ bọ́tì náà lọ́tún lósì, àkọ́dù kò ní mú ọwọ́ náà lágbára Jésù Olúwa wa. Àmín. Lọ́la iná tẹ̀nà tọ́ lọ́jọ́ ti tòní, gẹ́gẹ́ bí ohun tí mo mú wá fún wa, ó dá lórí agbára Ọlọ́run tó wà nínú nọ́mbà 7. Agbára Ọlọ́run tó ń bẹ nínú nọ́mbà 7, ìta mọ̀ sí èje, 7, èje, ìta mọ̀ síbẹ̀. Tọ́ báwo ni a ṣe fẹ́ sọ nípa ìrìn àjò 7? Níbo ni 7 ti bẹ̀rẹ̀? Níbo ni 7 ti bẹ̀rẹ̀ sí exist nínú ayé yìí? Bí 7 ti bẹ̀rẹ̀ ni wípé nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, Bíbélì ní ọjọ́ kẹfà ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Níkẹyìn, Bíbélì sọ wípé Olúwa sì sinmi ní ọjọ́ keje. Nínú ìrìnàjò ọjọ́ keje yìí, Bíbélì ìwé àlàáfíà ó fìdí ẹ̀ múlẹ̀ pé lẹ́yìn gbogbo làálàá tí Olúwa ti ṣe tán fún ọjọ́ mẹ́fà tó fi dá ọ̀run ayé, ó sinmi ní ọjọ́ keje. Tó túmọ̀ sí pé ní ọjọ́ keje yìí kò sóhun kankan tí Ọlọ́run dá ju pé ó sinmi nínú gbogbo làálàá ohun tó ti ń ṣe bọ̀ látọjọ́ kìíní títí di ọjọ́ kẹfà ni. Ibi tí 7 ti jáde ní eléyìí. Ibẹ̀ gan ni náà ni 7 ti bẹ̀ sí ní exist tí ọjọ́ tòní di ọ̀la mẹ́wàá, 7 ṣe máa exist lọ, nítorí pé ìkan nínú àwọn agbára Ọlọ́run ni. Tí a bá tún á wo nínú ìwé Léfítíkù àbí a tún lọ wo nínú ìwé Joshua, ó sọ ń bẹ̀ yìí pé ní ọjọ́ mẹ́fà ní kí ẹ̀yin kó fi ṣe iṣẹ́, tí ó bá di ọjọ́ keje kẹ́yin kó fi sinmi fún Olúwa. Ṣe rí pé 7 tún appear ń bẹ̀? 7 tó túmọ̀ pé 7 ó nítumọ̀, ó ṣe pàtàkì níwájú Ọlọ́run alààyè. 7, no wonder gbajúgbajà olórin kan kọ nígbà kan ní pé 7 7 is a number, 7 7 7, ẹ̀ẹ̀mẹ́ta lórí fìdí 7 yẹn, 7 7 7 7 is a number. Ó ní àdásì jẹ wọ́n o. Ṣínà Peter ló kọ́ náà lọ́dún náà lọ́hún. Now, ibi tí mo mú ọ̀rọ̀ lọ, ó ní ní ọjọ́ kẹfà, ó ní ohunkóhun tí wọ́n ti ṣe láti ọjọ́ kìíní tí ọjọ́ kẹfà, ó ní tó bá di ọjọ́ keje kẹ́yìn kó sì sinmi fún Olúwa. Ẹ tí wọ́n sinmi fún lọ sinmi fún ara ẹ̀ náà ni. Ó tún tẹ̀síwájú nínú Deuteronomy, ó ní pé tí iṣẹ́ tí ẹ̀yin bá ti ṣe fún ọdún 6, tí ó bá di ní ọdún keje, Ó ní kí ẹ̀yin kó fi oko náà sílẹ̀ ní ọdún keje, kẹ́ má sì mú èrè kankan kúrò nínú oko náà mọ́ lẹ́yìn ìgbà tí ẹ ti kórè ẹ̀ èrè oko náà ní ọdún kẹfà, pé ní ọjọ́ keje pé ká fi oko náà sílẹ̀, pé àwọn tó bá lálẹ́ wù, àwọn tó bá lálẹ́ wù nínú àwọn nǹkan ọ̀gbìn tí a ti gbìn, wípé àwọn aláìní, àwọn amúkùn nìkan ṣoṣo ni wọ́n ní oore ọ̀fẹ́ láti lọ síbẹ̀ ní ọdún keje láti lọ mú ohun tó bá jẹmọ́ jíjẹ nínú rẹ̀. Ó ní ní ọdún keje yìí, ó ní ẹ fi oko náà lẹ̀ fún èmi Olúwa. Ní ìwé mímọ́ sọ, ìwé àlàáfíà 7 là ń sọ nípa rẹ̀. Ní ìgbà tí ọmọ sẹ́yìn bẹ ní aginjù tí wọ́n fẹ́ wọ́dí Jericho, ó lọ sọ fún Joshua pé ó ní jẹ́ kí àwọn ọmọ Israẹli jẹ́ kí wọ́n yí odi Jericho ká ní ìgbà méje. Ọjọ́ kìíní wọ́n yí, ọjọ́ kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ọjọ́ kẹfà wọ́n yí. Nígbà tó di ọjọ́ keje, ó ní pé yípo ní ọjọ́, ó ní yípo nígbà méje ní ọjọ́ kejì yẹn náà. Ó ní lèní tí í ṣe ọjọ́ keje tẹ́ ti ń yí odi Jericho bọ̀, ṣùgbọ́n lẹ́ni yìí o, ẹ̀ẹ̀méje, seven times ní kẹ́ yí ní òòjọ́. Nígbà tí wọ́n ti bẹ̀ sí ń yí bọ̀ láti òru títí di pé mọ́júmọ́ wọnú àṣálẹ́, nígbà tó máa pé seven times tí wọ́n ti ń yí ní ọjọ́ kejì gangan gangan, bó ṣe yí tán báyìí, ó ní pé kó ṣe hey, ó ní kó hó ìwó ìwó hey, bẹ́ẹ̀ náà ni odi Jẹ́ríkò sì ṣe kí ni, ó sì wó lulẹ̀. Àwọn akọ pé hallelujah ló wó odi Jẹ́ríkò, agbára seven ló wó odi Jẹ́ríkò, tí ń ṣe agbára Ọlọ́run ló wó odi Jẹ́ríkò lọ́dún náà lọ́hùn, tó túmọ̀ sí pé kò sóhun tí seven lè ṣe. Bẹ́ẹ̀ ni ìdí nìyí tó fi jẹ́ pé nígbà tí wọ́n máa recommend seven, ó jẹ́ kó yé wa pé knowledge, seven wà knowledgeable. Seven sọ nípa ìmọ̀, seven sọ nípa acknowledge, seven sọ nípa ìwòye nǹkan, foresight. Seven sọ nípa ẹ̀. Kódà tí ẹ bá wo àwọn tó ṣe bulb tá à ń lò lọ́jọ́ tèmi, seven wà nínú nọ́mbà ẹ̀, date of birth wọn. Wọ́n ń pẹ́ nìkan ní bulb. Ẹni tó ṣe bulb náà ni ẹni tó ṣe globe bulb, orúkọ náà fi ń pè bulb. Àìmọye nǹkan mèremère tó pàtẹ́ mọ́ electronics technology lọ́jọ́ tòní, àwọn tó ní seven ló develop ẹ̀, àwọn tó ní seven ló ṣe research lórí ẹ̀, àwọn tó ní seven nínú ìrìn àjò wọn, àwọn ló lo ọgbọ́n orí wọn, initiative wọn ló fi gbé àwọn kan jáde fún wa. Torí pé ọgbọ́n Ọlọ́run ni, ìmọ̀ Ọlọ́run ni, òye Ọlọ́run ni. No wonder tẹ́ pé seven kò fẹ́ gba ìgbéyàwó, marriage, nítorí pé nínú seven kò sóhun táyé nínú seven. Seven kò sóhun ayé kankan nínú seven. Dínú jẹ́ pé àwọn tó bá ní seven nínú mental life wọn máa ní problem, though àwọn tó ní seven máa ní, but ti seven ó kà màmá, ó yàtọ̀, kò ṣe fi wé nínú ìrìnàjò seven. Ló fà tó yẹ pé seven ó máa ń clear partner, yálà lóbìnrin àbí lọ́kùnrin ni. Yes, seven máa ń clear partner, ó máa ń separate partner. Kí ló fà ní pé kì í bí a tábà ń wò á máa wò pé ó ti le jù, ìkà lélẹ́yìí o, ó ti le jù, irú mọ́ ò lélẹ̀, kò rí bẹ́ẹ̀. Ohun tí seven jẹ́ kó máa yí wa gọ́gọ́gọ́ ni pé it's a spirit. Ohun tí seven jẹ́ kó máa yí wa gọ́gọ́ ni pé nínú ìrìn àjò seven, ẹnikẹ́ni tó bá ní agbára Ọlọ́run ni. So ẹni ohun ìfẹ́ ayé kan tí ó bá ti fẹ́ ga ju seven lọ, ó máa clear ẹni. That just it. Tó yẹ pé ìyàwó náà ló fẹ́ ni, tó nífẹ̀ẹ́ ìyàwó yẹn ju ìmísí seven tó ń bẹ lára ẹ lọ, ó máa clear ẹni. Bójú ọkọ ló fẹ́ náà ni, Tó yẹ pé ọkọ tó fẹ́ náà ó nífẹ̀ẹ́ ju ìmísí Ọlọ́run tó jẹ́ pé seven tó wà nínú ìrìnàjò ìgbésí ayé lọ, ó máa kílẹ̀ ẹnu. Ó lè mú first sick from wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, omi ara ẹ̀ jáde, abẹ́sẹ̀ máa drink títí títí tẹ́ fi máa bọ́ lẹ́nu ẹ̀. Ó lè sick fún 2-3 years, at last èmi á padà bọ́ lẹ́nu ẹ̀. Ó lè accident, at last èmi á padà bọ́ lẹ́nu ẹ̀. Pápẹ́ ni. Ẹ̀wọ́n mi pé kí ni ọgbẹ́ni sọ lọ́jọ́ tẹ̀ní yìí, ṣé ló fẹ́ le jù? Kò le jù, àmọ́ ó ṣe manage lọ́nà wo? Àsìkò gbà mí púpọ̀, ṣùgbọ́n tí ẹ bá pè mí sórí nọ́mbà tó ń bẹ lórí fọ́nrán tó ń lọ tó ń bọ̀ yìí, màá máa ṣàlàyé lẹ́ẹ̀kúnrẹ́rẹ́ fún tó pé ó sì ní àwọn ibòmíì tí mo fẹ́ yà sí nínú ìrìnàjò seven tí mo bá bọ̀. Àwọn olóní seven, àwọn tó bá bí ní July 7, tó bí July oṣù keje ni. Àwọn tó bá bí ní on the 7, àbí wọ́n bí wọn ní on the 16, àbí wọ́n bí wọn ní on the 25, wọ́n ní seven. Lọ́nà wo ni? 16, 1 plus 6, 7 ni, due to our calculation in this knowledge. 2 plus 5, although it's 25 rather, but 2 plus 5 is 7. So ó túmọ̀ sí pé ó ń padà sí seven. Tó pé Pythagorean system theory ó jẹ́ kó yé wa pé any number, a máa reduce ẹ̀ padà sí one digit ni kó tó lè fa ní meaning nǹkan tá à ń fẹ́. Ìbàjẹ́ no matter figure tó lè mú wa, a máa reduce sí padà sí one digit gẹ́gẹ́ bí òfin tó wà nínú Pythagorean system. So gbé jẹ́ nìyẹn. Then ó tún ní àwọn area àkọ́kọ́ tó a tún gbà fi ní seven, bí month and day wa, oṣù tó bí ni àti ọjọ́ tó bí ni. Tí a bá rò pọ̀ nínú ìmọ̀ yìí, a máa ń pè ní first pinnacle or achievement. Let me use that one. Lẹ́ pé achievement yẹn tètè máa tẹ àwọn tètè understand yẹn. Achievement, a máa ń pè ní achievement. So month plus day wa is equal to achievement. Now, irú àwọn tó bí ní April 12, tá bá rò papọ̀, ó máa padà fún seven ni. Irú àwọn tó bí ní June 1st, 6 plus 1, 7 náà ni ló máa padà kú sí. Irú àwọn tó bí ní December 22, tá bá rò papọ̀, 2 plus 2 is 4, then 4 plus 3 tí ṣe December, oṣù kejìlá, a rí pé ó máa padà fún ní seven náà ni nínú ìrìn àjò yẹn. Àbí a mú part of our life, àrò pọ̀, ó wá padà fún ní part life. Ìyẹn náà ó lè fa ní 16, 1 plus 6, 7 náà ni. Ó dẹ̀ lè fa ní seven direct. Ó dẹ̀ lè fa ní 25, 2 plus 7, 2 plus 5, 7 náà ni. Nínú ìrìnàjò yẹn, wọ́n máa ní problem lórí mental life wọn. Bí irú ẹni tó bí ní November 10th, 1984, nígbà tá a ro gbogbo ìrìnàjò yẹn kúrú, ó padà fún wa ní one digit tó fún wa ní seven náà ni. So tó túmọ̀ sí pé ó máa ní irú àwọn yẹn bí kò ní ọkọ méjì, ọkọ mẹ́ta ní, torí wọn ní choice. Àbí ẹni tó bá rí pé ó rí maintain ló máa manage lórí kejì, but pé kò ní kò lórí àkọ́kọ́ yẹn, ìyẹn ló pa, kò sí ohun tó fẹ́ fi ṣe. Tó bá ní òun lè kúrò, tó bá ní wọ́n lè dó ìyàwó àsùpà, táwọn àsùpà bá dó ìyàwó tiẹ̀ ńkọ́, ó gbà fọlọ́ náà ni. Tó kú wá better kò tètè mọ̀ bó ṣe máa adjust. A lè máa rí pé a ti dàgbà, a ti bá ìrìnàjò ìgbéyàwó débi kan, ẹran tí pé a bímọ, ẹ jẹ́ ká béèrè fún ìtọ́ni fún àwọn ọmọ tí ó wà lẹ́yìn. Báwo ni káwọn yẹn ṣe ìrìn àjò wọn lórí ìrìn àjò seven tí wọ́n ní, àbí bó tí wàá mọ̀ tí wọ́n lè wà ní ìrìn àjò wọn, àfi kó béèrè bóyá tiẹ̀ náà fọ́ síbẹ̀, ọ̀ tàwọn ọmọ fọ́ síbẹ̀, àbí tàwọn àbúrò ẹ̀ fọ́ síbẹ̀, àbí àwọn alábàágbé wọn fọ́ sí ìrìn àjò seven yìí. Lóòótọ́ seven dá, nítorí pé àkọ́kọ́ aborídèpẹ̀nù ni wọ́n, aborídèpẹ̀nù ni wọ́n. Wọ́n sì máa ń lé agbára nínú ìmọ̀ àti nínú ògùn. Wọ́n máa ń lé agbára.
Yes, àwọn tó ní seven wọ́n pọ̀. Àwọn tó ní seven wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀ náà tó ní seven. Irú ẹ má jẹ́ kí n dárúkọ ọ̀jọ̀gbọ́n yìí, but màá sọ date of birth, èmi lè dárúkọ ẹ̀. Wọ́n bí alàgbà ìránṣẹ́ yìí, wọ́n bí ní August, wọ́n bí ní August, is it not August 16, 1970 wọ́n bí, àbí August 8, 1970? Wọ́n dàrú náà ni ẹ̀ máa náà ṣe. Tá bá wo dáadáa tá bá wo ìrìnàjò ìránṣẹ́ dáadáa, ó kọ̀ kó 777 jọ ní 16/7, 16/7, 16/7, ó kọ̀ kó jọ rẹpẹtẹ ni. Ó jẹ́ nǹkan tó jọ nínú fùfù, ìbínú ẹ̀ kì í pẹ́ tán. Ọlọ́dẹ wá fún ní ẹ̀bùn orin. Àfẹ́yìn pé bí àbí pé ìgbà tó ń bí wọ́n bí orin mọ́ ni. Ó ń kọrin. Wọ́n á pè é, ó ń kọrin, ó ń kọrin, ó ń kọrin ọ̀jọ̀gbọ́n, ó ń kọrin ọlọ́gbọ́n, ó ń kọrin tó ń mú òye wá, ó ń kọrin. Wòlíì ni. Gbogbo ẹgbẹ́ tó bá ti ń kọrin, wòlíì ni wọ́n. Bẹ̀mí lọ bẹ̀ lénìí. Ìrìnàjò seven ló kọ̀ jẹ́ kí ṣe kí ni kí n ya bàrà. Ó ń kọrin, ó máa ń kọrin dáadáa. Tẹ̀gọ́ ní ẹ̀. Wọ́n bá sọ pé orin rọ̀ èèyàn lọ́rùn, kò sí ohun tó fẹ́ fi kọrin tí Ọlọ́run ò gbà fún wọn. Kò sí ohun tó fẹ́ fi kọrin tí Ọlọ́run ò gbà fún wọn. Bí Ọlọ́run ṣe fi rọ̀ wọ́n lọ́rùn tó. Bẹ́ẹ̀ ni. Ìránṣẹ́ yìí ní seven, ó kó seven jọ. So òun gbọ́dọ̀ mọ̀ pé òun face marital problem. Dé pé bí wọ́n tó bá ní sábà máa ní àwọn 777 báyìí, wọn kì í lè gbé pẹ̀lú obìnrin. Àyàfi kí ni, àyàfi kí wọ́n máa dá gbé, kí obìnrin wọn, wọ́n máa bá wọn ní ọ̀dẹ̀dẹ̀ wọn, kó sì kí ni, kó sì máa tún máa bá tí wọn lọ. Gẹ́gẹ́ bí ìmísí Ọlọ́run tí bá wọn gbé. Torí anytime ìmísí yẹn ló lè gbé ohunkóhun wá. Yálà nínú atẹ́gùn ni, àbí nínú ìṣípayá wọn ni, tàbí lójú oorun wọn ni, àbí lójú àlá wọn ni. Wọ́n sì jẹ́ nǹkan tó pé wọ́n máa ń kọ́, wọ́n sábà máa ń kọ́ wọn lójú oorun. Yálà kó máa kọ́ wọn ní ẹ̀kọ́ lójú oorun, tàbí kó máa kọ́ wọn ní orin lójú oorun, tàbí kó nǹkan fúnra wọn kó máa kọ orin láti ojú oorun sójú ayé. Iṣẹ́ seven yẹn náà ni máa jẹ́ kó ń rí bẹ́ẹ̀. Tó bá fall sick láti ojú oorun, wọ́n máa rí doctor tó máa tọ́jú wọn, tó máa treat wọn. Tó bá dẹ̀ dojú ayé náà, ara wọn á dẹ̀ yá. Wọn kì í fall sick. Wọn kì í sábà máa fall sick. Doctor ẹ̀mí ni doctor wọn nínú ìrìn àjò wọn. Nígbà míì ẹ̀wẹ̀, tí seven bá kọlura wọn, wọ́n tún máa ń parọ́ mọ́ wọn. Ohun tí wọ́n ṣe wá ní wọ́n ṣe. But at the end of the day, wọ́n padà rí pé kí ni ẹ̀kọ́ padà rí bẹ́ẹ̀. But ní moment tí kí ni ṣì ń tó yin fabric wọn ra wọn lọ́wọ́ yẹn, kò sí ohun tó fẹ́ fi wẹ̀ mọ́, àfi tí kí ni bá separate nínú ìrìn àjò wọn náà ni. 777 is a number. So bàtà sì jẹ́ wọ́n, bó ṣe jẹ́ wọ́n nìyẹn lórí ìrìn àjò seven. Àmọ́ kí ni mo fẹ́ kí a tún mú lọ nínú ẹ̀kọ́ yìí tí mo mú wá lọ́jọ́ tòní? Ó ní wípé àwọn tó wá ní seven, aborídèpè nínú wọn láti òde ọ̀run wá ní bọ́ ṣìpè fún wọn, kò kí ń ràn wọ́n. Bẹ́ẹ̀ fún pọ́ǹsì jẹ gan, wọn ní kú. Àwọn tó bá ní 777 yìí, wọ́n máa ń dàgbà, wọ́n máa ń dògbó, wọ́n máa ń dàgbà kùjẹ́kùjẹ́. Bẹ́ẹ̀ ni, wọn kì í kú rèwerèwe o. Bí wọ́n fall sick, yomi kì bí ọlọ́jọ́ ti dé ní ọlọ́jọ́ ọ̀tọ̀, sickness ọ̀tọ̀. Ní ìrìnàjò seven títí wọn, ọlọ́jọ́ ọ̀tọ̀, sickness ọ̀tọ̀. Lágbára lọ, àwọn ìbọ́jọ́ lọ́jọ́ lọ tiwa, nítorí pé ẹrẹ̀ odò kì í gbọ́dọ̀ ṣàn. Lágbára lọ, àwọn ìbọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹni ẹlẹ́ni kò sí lè gbà ṣe wá ṣe. Gbogbo ohun táwa ń dáwọ́lé nínú ọdún yìí, ní rere, ní ayọ̀, yóò máa yọrí sí ni lágbára Ọlọ́run.
Lágbára ní agbára ẹ̀rí ayé, ẹ̀rí ọ̀run, àdúrà wa gbà, ọ̀nà á ṣí, ọ̀nà á là fún wọn, ojú Ọlọ́run yóò mọ́lẹ̀ sí wa ní ara. Àní nìkan ṣayé o, ẹlẹ́ni kò dígbà ṣe wá ṣe ire o, ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.